Èmi Àkànmú Ògún àgbẹ̀yẹ ọ̀gá ẹ̀ máa yọ̀ ọ́.
Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ láàrin ìlú yìí kì í ṣèjà obìnrin.
Wo bó o bá ilé fìjà fẹlẹ́dùn àjà, inú mi ò ní dùn sí ọ, inú àwọn òbí mi ò sì ní yọ sí ọ pẹ̀lú.
Wọ́n jẹ́ kẹ́ mẹ̀ṣọ́ Ọ̀yọ́ kẹ́ ẹ̀ tó ṣọba ìjì ọkùnrin kẹsẹ̀. Á di ìwòye oṣù tó ń bọ̀ wípé èmi rẹ ni. Ara àgbàjà ọ̀ọ́dẹ́rà nǹkan mi sì lè ní. Èrò lónìí lọ tó kó lọ́rẹ̀ kọ́kọ́kọ́ mi wá. Àríṣẹ́ ń wájú o, àtòríṣẹ́ ń bí náà.
Àyùkọ ẹ̀mẹ́rẹ́ kò ní ṣe ń bọ̀.
Àtòwọ́ àtẹ̀rù.
Àtòwọn àtòríkò ní ṣe máa tún tẹ̀lé wọn àtòríkò.
Gbogbo iṣẹ́ tí wọ́n bá ń ṣe àwọn ọmọ jèrè rẹ̀.
Bẹ́ẹ̀ kẹ́hìndé rúkọ.
Wọ́n ti fẹjọ́ rẹ sùn. Ipò ń dà lúrù.
Èmi ń dà lúrú.
Bẹ́ẹ̀ ni.
Tó gbádùn ṣá.
Èyí tá a wí fún bàbá yìí lọ́gbà ń gbà. Ṣe kó ṣe báyìí ní ìlàkọ̀ṣe.
Àkànmú tá à ń sọ tó ń dàlú, tó ń pa kúkú, tó ń pa gbogbo yìí. Àjòjì ni nílẹ̀ yìí.
Sẹ́rí ṣùgbọ́n kankan ń dà lójú ẹ̀. Ká tó rí jẹ lónìí, Àkànmú.
Abẹ́rẹ́ yọ! Àkànmú Ògún ọmọ àlàwòrí yọ. Ọmọ tó ṣe pé ní ọ̀rọ̀ àbúrẹ́ rẹ̀. Ọmọ onídùú tèmi ọ̀rọ̀ lọ́dọ̀ ọ̀rọ̀ mọ́mọ́dì. Yàtọ̀ ní jìjì yàtọ̀ ní bàbá wàá jẹ́ nínú bíbí màsáàwù. Màsáàwù.